Ọmọ ìyá mi, Yorùbá Wuyì ló ń sọ̀rọ̀. Tí láwọn eléyìí o tí nǹkan tó kó wọlé, wọ́n máa ṣe anything anything for anybody. Àwọn eléyìí lọ́ngí tó wà lọ́wọ́ wọn yẹn, wọ́n ń gbádùn nìyẹn o. Àwọn ọmọ onílùú nìyẹn, àwọn tí wọ́n ní Nàìjíríà nìyẹn. Wọ́n ti kó anything anything wọlé, wọ́n máa ṣe tó dáa tó dáa fẹ́ anybody tó wọ́n bá bà. Ó dà pé ó ti ń di woro sí woro. Problem tó wà Nàìjíríà, ó ti kan everybody, ó ti ń enter everybody. Problem yẹn ó ti di ẹ̀ṣẹ́ báyìí, àti House of Assembly, àti House of Representatives, àti Nigerian soldier, ó ti di woro sí woro. Problem Nàìjíríà ó ti kó guide sí anybody báyìí. Ó máa ná everybody, ó jẹ́ everybody máa bó. Ẹ̀yin tèmi, ẹ̀ka rẹ̀ ẹ̀ka sẹ̀ ẹ̀ka lẹ́kúnrẹ́rẹ́ àsìkò yẹ according to the time. Ẹbí yẹn tún ṣe show ilé ní old school time. Ẹ ti yé yín. Ìyá kan ló pè ní Yorùbá Wuyì, ó máa ń fún mi ní joy tó bá ti ń lo àwọn pẹ̀pẹ̀rẹ̀ rẹ̀ yẹn. Mo ní ẹ má worry, màá ṣe show kan fún yín tó bá tún ṣe pẹ̀pẹ̀rẹ̀ rẹ̀ níbẹ̀. Ẹ tó bá like pẹ̀pẹ̀rẹ̀ rẹ̀ yìí, ṣé ká máa ṣe báyìí àbí ká máa ṣe ní normal normal? Èwo lẹ fẹ́? Ẹ bá mi kọ sí comment section. Màámi, mo ṣọ̀kẹ́ máa wo fídíò yìí, ẹ dẹ̀ máa like ẹ̀. Wọ́n tó bá ti ń wò, tó bá ṣe ń ṣe, wọ́n náà máa rántí pọ̀ táwọn wà ní sisi, táwọn wà ní ìdú gàngàn, táwọn jẹ́ sisi nígbà yẹn. Wọ́n náà, ọmọ yìí jọ mí. Màámi, ẹ wá worry náà, ó ti di wèrè o. Ògún gbọ́, ó ti di wèrè gidigidi. Àwọn ọmọ wọn ti jáde, wọn náà fẹ́ lọ join Boko Haram. Wọn náà ò ṣeré rárá. Wọ́n ní ẹni tí tó wọ́n fẹ́ gbọ́, wọn máa join banditry. Wọ́n láwọn ò bẹ́ anybody ṣeré o. Wọ́n lójú anybody máa bó. Ẹ lè believe àwọn tó ń sọ̀rọ̀ yẹn o. Àwọn gallant soldier of Nigeria, wọ́n lọ́wọ́lọ́wọ́ ìgò, àwọn fẹ́ join Boko Haram. Àwọn gallant soldier of Nigeria, àwọn well trained policemen, military men of Nigeria, wọ́n náà fẹ́ join Boko Haram. Àwọn ti mú bọ̀dá ni, wọ́n ti lọ sójú ogun, wọ́n ti lọ sí títí, wọ́n ti fojú winá, wọ́n ti rí everything everything bóyá ń lọ. Wọ́n ní lọ́wọ́ yìí, wọ́n ní kò sí nǹkan méjì, the only lucrative business in Nigeria, wọ́n ní iṣẹ́ bókòbókò ni. Wọ́n láwọn àwọ̀ ìkan tó bá fún 500,000, ó lè máa 500,000 lóṣooṣù. Ọmọ oró ó lè máa join wọn o. Boko lè kó Nàìjíríà o. Ọlọ́run, báwo fọ́rí wọn ṣe ń wọlé làwọn tínú ilé gan máa join. Ẹ̀yin politician Nàìjíríà, ọ̀dà pé ẹ̀bí ní pé ọgbà nìyí, ẹ̀bí ní pé epo wà lórí yín àbí? Tí Nàìjíríà sì bá ready pẹ̀lú yín, ojú everybody máa bó. Tọkàn máa ń dùn èmi pẹ̀lú àwọn boko, àwọn kinní kan, ẹni pé tọmọ tálíkà tí wọ́n ń gbé yẹn ló máa ń dùn èmi ju o. Tí ó bá sì yẹn ni. Ok, bóyá kalẹ̀ kọ́kọ́ gbọ́, make we hear from the ẹnu oníkànnà tí máa ń gbọ́ pọ̀n òun. Ẹ̀yà mi ní English yẹ, ẹnu oníkànnà tí máa ń gbọ́ pọ̀n òun. Let's hear pọ̀n òun from the oníkàn's mouth. We are hearing from the horse's mouth right away, but before then, ẹ kì í sáré pa yín lẹ́rìn kan. Àwọn Ọbásanjọ́ ni o. Bóyá máa ń dìjà náà rè o, bó ṣe máa ń dìjà ẹni, bó ṣe máa ń dìjà náà rè o, bó ṣe máa ń dìjà. Bàbá Ọbásanjọ́ pa òwe kan. Èmi ò mẹ́ni tó ń bá wí o. Tẹ bá wá wo fídíò yẹn, tẹ bá mẹ́ni tó ń bá wí, tẹ bá mi kọ sí comment section. Bàbá sọ̀rọ̀ o, ogun ń bọ̀, ogun àbá máa mú àwọn ẹ̀yọ̀ kọ̀ọ̀kan ni. Kó ní kálukú lọ ra pad kalẹ̀ o. Ọlọ́run, ẹ lọ ra gloves, àwọn dúró tí ọ. Ọba sọ nípa Tinubu. Ah, ok, mi mẹ́tọ́ ń bá wí, bóyá kí n lè gbọ́ lẹ́nu tí bóyá kí n bá wa dá sí i.
As I said, I'm giving excuse, we met many challenges. Now, if there are no challenges, then you wouldn't need to come. Huh? If there are no challenges, you don't need to come. And you come in because you know that there are challenges. And then giving us excuse that you have many challenges, that's why you haven't achieved result. And then you still want to go. The first lesson I learned in my military training is never reinforce failure. What we have now is failure. Never you reinforce it. Never you reinforce failure. Let failure be failure and gone.
Dey play. Ẹ̀yin ọmọ ìyá mi, dey play. Ta ló Ọbásanjọ́ ń bá wí? Èmi ò mọ ta ni Ọbásanjọ́ ń bá wí, ta ni failure, ta lẹni tó dé tó ń complain. Èmi lọ́kàn, èmi lọ́kàn ọmọ ẹni òṣèdí pàpàlà, ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀. At last, kúrú náà mú wa nídìí, a dẹ̀ ti gba kámú.
Ṣùgbọ́n Ọbásanjọ́ sọ pé ẹnì yẹn ń complain pé wàhálà Nàìjíríà ti pọ̀ jù. Èyí náà dẹ̀ gbọ́njọ́ wò tí Tinubu sọ pé òun ti fẹ́ sá lọ. Mo ṣáà mú wá fún àbẹ́mi ni mo sọ, mo ṣáà mú wá fún yín tó lóun fẹ́ sá lọ. Ó ní wàhálà Nàìjíríà ti fẹ́ yọ góńgó ọrùn jáde, bàbá lóun fẹ́ sá lọ náà. Tọ́lá lọ́bàṣọjọ́ ń bá wí nísìnyí wípé ó ní ó ń complain pé wàhálà Nàìjíríà ti pọ̀ jù, and again ó yẹ tó fẹ́ lọ sẹ́lẹ̀ kejì. Èmi ò mọ̀, tẹ́ bá mọ̀, ẹ lè bá mi kọ́ sí comment wàhálà wà 2027 yẹn, a máa múra lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni ní Nàìjíríà yẹn. Ọlọ́run, a máa sọ Nàìjíríà di boxing ring. Tálẹ̀ yìí máa mú? Tálẹ̀ yìí máa mú? Tálẹ̀ máa mú? Wà á di wọ́rọ́ sí wọ́rọ́. Ọmọ fasọsẹ ẹni tó ń bá wí, èmi mẹ́ni tó ń bá wí o. Now let's hear from the police people. To be sincere, ibi bí mo bí mo lè ṣe ní bíbá mi yẹn ṣe fẹ́ àbí kì í ṣe pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, but let's hear from the policemen.
I'm crying because of suffering. It's not good. It's not good. It is bad. Look at me, I'm crying because of suffering. I'm not happy.
When did you retire from the police, sir?
I retired in the police 2015.
2015.
Receiving 20,000. I have six children. Look at me, I'm suffering. How I'm I am crying. I'm thinking of my children. How I going to survive?
What?
Oh, we are saved. Give us our right.
No going back. Ẹ ti yá slang wa, ẹ ti mú mi.
We are not living here until our hijacking gratuity have been paid to us. I will never go to Nasarawa until my hijacking gratuity have been paid to me. I'm not begging federal government. It is my right.
Yes,
and I'm ready to die. And if I see that no go, no, I will go and join Boko Haram.
Ah!
I will become an instructor there. I'm physically fit and healthy.
To General Police, DIG, Deputy IG, they should come down. We should collect the same salary with them so that everything will be equal.
We are here to die. We are ready for the death. We are matured to die. So if it is a crime, they should tell us. We ask this question series of time, no reply. But you journalists, I want you to help us ask them, is it a crime to join police?
We have a children graduated, no job, and whenever any office you go now, they will say who you know.
Who you know.
That is the language they will tell you.
What you know.
The language who you know in the ministry before your boy will be given appointment. And then we are here dying while our money is in the company. Enough is enough.
See, these are people that you have trained them with gun, know how to shoot gun, prepare gun, and equally service gun. And they are now leaving us like hungry can push us to go and commit. If Boko Haram comes to me now, I'm very strong. I'm very, very strong. That please, I'm giving you 500,000 a month. With that amount, I will be convinced. I will follow them.
Establish a police pension board for us, just like in army. They should pay us as they pay army, as they pay navy, air forces. They should pay us 85% that they are paying them.
Yes, sir. What is the state of the police pension bill?
Yeah, it's still in process. And I told you when I was talking that it has to do with figures and numbers. And I won't talk more than that. You should understand what I mean. You have to put things together. You can't just come up and say, this is it, the financial implication. But what they're asking for is their right. It's not a favor. And I'm sure with their support, we can get it.
We are tired of this, their deadly and weak and fake promises. Every time we rise up, they'll tell us that very soon, very soon, very soon. Now the IG has completely convinced the NASS and the Senate not to exit us from the PENCOM. We are here to die.
Seriously, more especially House of Reps, we are on top of that bill. We are working on it. We are even waiting to call for public hearing before we pass it. I'm even surprised seeing them now here. We have a good relationship with them. Like my office is like an office to them. They normally come to me, we interact. We interact with them. I expect at least their leadership should meet me and find out the stage of that bill.
As you see me, I don't fear anybody.
O ṣe.
I don't fear anybody.
Tuntun wọn lójú.
And that is my take off.
Àwọn lè fi anybody ẹ̀ ń ṣe èrè.
I retired 1st January 2019.
San àwọn olówó fún wọn.
And since then, I have not received my monthly, my full gratuity.
When you visited them, what did they tell you?
I cannot. They give me 2.1 as a retired DSP in the Nigerian police.
You dey hear am?
And every month, they give me 35,000 naira as monthly pension.
So what owó don't
When my male counterpart in the Nigerian army are collecting 300,000 a captain. I am not leaving. No, I am not leaving. Jungle have already matured. This is day one, day two. We are going to PenCom office. We are going to burn that PenCom office.
Ó yá, nìṣó lẹ̀, ọmọ olówó.
Guy, don't tell me that. Don't tell me that. Don't tell me that. Allow me to talk. I live Nasarawa people with reason. Eh, what do you think that I will fear? Even Tinubu come here, I will talk to him.
O ṣe.
Ilyas Aliu, DSP retired from Nasarawa.
I retired in 2015 with the rank of ASP. What was paid to me was 1.1.
Retire.
And my gratuity has not been paid to me up to date.
Ah.
Nothing to write home about. We have been coming to National Assembly several times. Upon promise, promise, promising, nothing has been done. So we are here today. We are not demanding for anything. We are coming here for our right to be given to us from PenCom and nothing more.
The federal government should think about those whom they have trained with gun. They should take care of them.
The federal government should think about those they have trained with guns. Ṣé ti gbọ́? Ẹ ti train wọn pẹ̀lú ìbọn. Wọ́n dẹ́ kórìí yín pé kórìí yín fa epo, kórìí yín náà gbòòrò. House of Assembly, House of Representatives, ẹ̀yin Senate, why are you not paying their gratitude to them? Why are you not paying them? Ṣé ẹ ti fagbó ni? Why are you not paying them? Ẹgbẹ́ máa ní kan fíìmù lẹ́kọ̀ọ́ ń sọ̀rọ̀ o. A máa gbẹ́ ní tiwọn wálẹ̀, máa anything anything máa bọ́ọ̀nù ẹ̀ wálẹ̀. Kí ni kan ló máa ṣẹlẹ̀? Àti nítorí tó yẹ pé èèyàn kan ló lọ dáná sunra ẹ̀ ní revolution fi wọ̀lú yẹn. Olóńtọ́ fi pọ́ ọmọ òun ó ti tójú bọ́, wọ́n ti fojú winá. Àwọn máa gbé báàgì rẹ̀ láwọn ìyàwó yín, táwọn ẹ̀ máa wọ kọ̀ǹkọ̀ ṣú káàkiri, wọ́n máa wé gèlè àgbákò káàkiri, àwọn máa gbé báàgì tẹ̀lé wọn. Kí ni gbogbo wèrè yẹn gangan? Èyí máa gbé agbádá oríṣiríṣi káàkiri. Tẹ bá ti ń gbà wọn lóṣó locally, ẹ máa lọ gbé lóṣó internationally, ẹ máa fowó àwọn yẹn máa fi ṣe oríṣiríṣi. Ṣé federal government ní ò fún ọ lówó náà? Bẹ́ẹ̀ ilẹ̀ kó wọn s'account tiyín. Ẹ wá ẹgbẹ́ sọ́ọ́lẹ̀ fáwọn báyìí lówó wọn náà. Ó yẹ kẹ́yìn gan wọnú wọn ni, ó yẹ kẹ́ wọnú wọn kẹ́ jáde. Police, mọ́nà enter them, come outside. Ó lé àwa tá a máa ń sọ̀rọ̀ nìkan, ejò lẹ́yìn náà ẹ̀ ṣe nínú fún. Wọ́n bá ní Yorùbá wì tó ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn, ẹ lọ mú, ẹ máa track nọ́mbà mi o. Àwọn wèrè tẹ́ ń gbé bá gbé owó tẹ̀lé, ẹ̀rí bá ẹ̀rí nọ́mbà wọn track àti nọ́mbà wọn ìyàwó wọn, because you work for them. You don't work for the masses. Are you working for, when you were working, were you working for Nigerians? You were working for politicians. Obey the last order. Láì ṣe Moses tó lọ gba last commandment, àbí kí ló lọ gbà wá? Ẹ jọ máa yanjú ẹ̀ láàrin ara yín. Yorùbá Wuyì lórúkọ mi. Ẹ jẹ́ torí Ọlọ́run, ẹ̀ tẹ́ bá ti bá mi download Tap Tap Send, kí lẹ̀ ń dúró dè náà? Ẹ lọ́ bá mi download Tap Tap Send, app tẹ̀lé fi send owó anywhere tẹ́ bá wà sí Nàìjíríà ni. Ẹ bá wà download ẹ̀ nìkan o. Lákọ̀ọ́kọ́ tó bá kọ́kọ́ fẹ́ send owó sí Nàìjíríà, ẹ lo Abiola TTS ní promo code yín, ẹ máa gba bonus. Èmi lèmi ń já Abiola, ẹ má lo Yorùbá Wuyì o. Abiola TTS ó lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Ẹ lò ó lákọ̀ọ́kọ́ tó bá kọ́kọ́ fẹ́ jowó sí Nàìjíríà, anywhere tẹ́ bá wà, ẹ ti bá mi lò. Mo dúpẹ́ lọ́wọ́ yín, thank you, I salute you. Ẹ wá bá mi pín sí àwọn contact yín, sọ fún àwọn friends and family yín pé kọ́ máa lò ó. App tẹlifí send owó ló fast, ó reliable, rate wa ò lẹ́gbẹ́. Ẹ jẹ́ continue o. Ọlọ́run, kí ni yìí ó ti ń shock everybody. Ìyá tó ní kì í ṣe so ìyá yìí ọ̀yà o. Ẹ jẹ́ gbọ́n tẹ́lẹ̀ tó fẹ́ sọ. Borno State tó ti tẹ́lẹ̀ ti ń dán bí ẹ tó ti ń dá bí ẹ̀dán tó ń rọ̀ bí òwe. Àwọn military wọn ò ṣe kíní kan, máa wá play àwọn military wọn lọ attack wọn. Boko Haram lọ attack wọn mọ́ barrack wọn. Ẹ nílé wo bí Nigeria soldiers bí wọ́n ṣe ń sun ẹkún, wọ́n ń sunkún bí ọmọ kékeré báyìí. I pity them o, but let's hear from this one's mouth.
Just sit down watching them To do whatever they feel like doing simply because they are professionals, you cannot talk to them.
Ẹ after that, wọ́n ṣe máa fún wọn salary wọn. Àwọn náà ń ṣọ́ orí wọn ni.
During Jonathan, we brought mercenaries. They were about to finish Boko Haram.
Where are the missionaries? Missionaries àbí machineries ló ń pè ní missionaries àbí whatever.
We asked them to go back. And we are still battling with the issue. I was in
Ẹ fẹ́ bá pín pẹ̀lú ẹ̀pà, wọ́n máa padà fa ẹ̀pọ̀n gbogbo yín lọ ní.
the Mercenaries were in Borno. They were less than 30. They operate in a place like this. Everybody with a laptop before him, observing what is happening in the bush. The moment they discovered an enclave, they will be able to identify how many weapons do they have, what kind of weapons are they using, how many AK-47 do they have, how many explosives do they have. They will take only three or four people in a chopper, go and clear everything. They will snap pictures before clearing them and bring back exhibit. We were about to finish it. And because of interest, personal interest, that if we allow mercenaries to finish this thing, we are not going to get anything. How much was the bill given by the mercenaries?
Ṣé ẹ ráwọn wèrè?
Even Russia is employing mercenaries to fight for them, isn't it? Are we stronger than the Russia? Is there anything wrong if you can bring someone that can fight for you?
Ẹ bèrè lọ́wọ́ ara yín.
There's nothing wrong in that. So I'm sorry if people are saying that National Assembly is not doing the needful, National Assembly is not providing the enabling laws. We have provided all the enabling laws. The enforcement of such laws is not ours. If government is not ready to implement, there is no way we can compel government. The only thing we can advise government, if government refuses to do it, there is no way you can force them because they have the machineries for implementation. You do not have. But you cannot just sit down watching them to do whatever they feel like doing simply.
Now who is deceiving who? Ta ló ń tanra wọn? Ṣé federal government ló ń tàn wá ni àbí Nigerian soldiers? Ṣé Nigerian soldiers náà mọ̀ wípé tó bá pa àwọn sójú ogun, àwọn ò ní àwọn ọmọ àwọn ò ní rí gratitude àwọn gbà ní ló yẹ kó máa sọ sẹ́yìn? Àbí Nigerian soldiers fúnra ara wọn ti wò wípé olórí ibú làwọn eléyìí o, àwọn tó wà láyé gan, àwọn tó retire, wọn ò rí gratitude tí wọ́n gbà. Àwọn táwọn sì wà láyé, táwọn ráwọn ọmọ àwọn bọ́ táwọn bá lọ kú sọ́wọ́ Boko Haram, àwọn bá wọn nìyẹn. But let's think of it. Wọ́n ní láyé Jonathan, because máa yìí, ẹ lè bá mi kọ sí comment section, ó meet kinní kan bẹ́ẹ̀ yẹn. Ó láyé Jonathan, ó láwọn kó machineries wọlé, ó ní wọ́n dẹ̀ ti ń fight àwọn Boko Haram, wọ́n ti ń ṣe kinní yẹn fún wọn, wọ́n ti ń gbà nǹkan wọ́, wọ́n ti fi ń ṣe nǹkan fún wọn, wọ́n ti ń ṣe tibítibí nǹkan kan ti ń ṣe sí wọn lára. Ó ní nígbà yẹn wọ́n ti ń dínkù. Abájọ tí Jonathan wá di tó di áńgẹ́lì lé níwọ́ tó ní tó lọ́kọ́ lé, tó bá tó pé boyfriend kan promise ẹ̀ ń ta, tó bá lọ kọ́kọ́ ẹ̀ kalẹ̀, ọ̀rọ̀ ẹ̀ á dàbí ọ̀rọ̀ Nàìjíríà ni tí wọ́n torí ṣé bàbá tí wọ́n lé Jonathan lọ. Nígbà yẹn, wọ́n ní Jonathan kó machineries wọlé tó fi ń fight àwọn Boko Haram yìí lábẹ́lẹ̀. Ẹ pàṣírí ti ń tú, ó ti ń kan anybody ń sìn ara àwọn àṣù lélẹ́yìn náà ní Borno State nígbà yẹn o. Ó ní bet àwọn làwọn lọ sọ fún wọn pé ó yẹ ẹ padà, ẹ̀yin Boko Haram, ẹ continue iṣẹ́. Àbí gbàtẹ́ bá lé àwọn tó wá gbèjà yín padà. As he said wípé àwọn Russia gan, wọ́n ń gba àwọn èèyàn tó wọ́n ń gba àwọn machineries. Àwọn machineries, àwọn wo ni wọ́n náà? Ta ló train àwọn? Àwọn yẹn máa ti ya wèrè o. Wọ́n láwọn Russia gan kọ́ àwọn machineries wọlé pé ẹ ṣe anything, anything for anything, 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 ẹ ṣe fún anything, anything tó bá fẹ́ da ìlú rú. But Nàìjíríà, gbogbo àwọn machineries tá a máa kó wọlé, protesters, àwọn tí wọ́n ń protest end bad government, aráàlú tó fẹ́ sọ pé ìlú òda, àwọn máa kó machineries wọlé fún àwọn Boko. Kò tẹ̀lé nìkan kó machineries wọlé. Ṣebí Buhari ó ti kó àwọn Boko Haram sínú ọlọ́pàá, sínú Nigeria soldier, kò sí wàhálà. Now máa yìí, ó mọ omit kínní kan. Tẹ́wọ́ mọ nǹkan tó omit tó fò láàrin yẹn. Ó nígbà Jonathan, wọ́n ti kó machineries wọlé tó ti ń pa àwọn Boko, tó ti ń ṣe fún wọn lábẹ́lẹ̀. Ó wá ní nísìn, why tí Tinubu tí ò lè sọ pé káwọn kan kíní wọlé? Why the federal government is not doing this, is not doing that? Kí ni àbòsí tó ṣe láàrin yẹn? I am not here to support Tinubu, torí àwọn tí wọ́n ń pa lójoojúmọ́, ẹ̀mí ni wọ́n so mọ́rùn. I am not here for either of them.
I am not for, I am not, neither am I against them, but I am against iṣẹ́ orí ibú, iṣẹ́ ọwọ́ wọn tó ń gba ẹ̀mí àwọn èèyàn lójoojúmọ́. Ẹ ká lọ sí Borno, ká lọ sí Borno State, kẹwàá bí àwọn Nàìjíríà sójà tí wọ́n attack, bí wọ́n ṣe ń sun ẹkún bí ọmọ kékeré. Àwọn sójà Nàìjíríà ló ń sunkún yìí. You see, imagine. Àní lè sọ àwọn tí wọ́n ti pa, àní lè sọ àwọn bẹ̀rẹ̀. Ẹ wo bárẹ́kè wọn, bárẹ́kè àwọn sójà ni o. Àgbákò. Àwọn ta ni kò máa ṣọ́ wa náà pa bí ẹran. The young, vibrant, gallant soldiers. Oh, mo ń sunkún.
Wala kana zama nan za a zo a kashe ka yau yau nan. Kwana ba za ka yi ba za a kashe.
Wọ́n Escape ni. Hey! Hey!
Kai na gaya ma da ce ko gon da nake kai ya yi sakanci ya ci farin fim da an karwata lifafa.
You don pack everything.
Ba sa kaga ɗakin ka ba.
A ní lè play àwọn òkú àwọn soldiers yẹn fún yín. For those of you that still believe in this government, Nigerian government, Nigerian senators, Nigerian of representatives, Nigeria whatever, whatever. For those of you that still believe in Nigeria rulers, because they are not leaders. Ẹ má ẹ̀ka tanra wa, these are not leaders. When you are talking about the leaders, you talk about Ibrahim Traore of Burkina Faso. Àwọn tí wọ́n ń pè ní leaders, leader nìyẹn. Àwọn tí wọ́n belong sí category of leader nìyẹn. Now these are young, promising guys. Maybe some of them are in their early 30s or late 30s. These are promising young guys. Ẹ ṣáà rí ojú wọn, ìyá wà ńlé, bàbá wà ńlé. They devoted their time to serve their country láti pro wàhálà rèé o, Ọlọ́run, wàhálà, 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 wàhálà. Importable voice lélẹ́yìí, ogun alájẹ ń gbọ́. Ṣé àwọn tó tí wọ́n gbé ẹ̀mí wọn kalẹ̀ láti protect Nàìjíríà, ṣáwọn ni wọ́n pa bí ẹran yìí? Wọ́n ní gbàmígbàmí ò yàgbà, ajá ń lé mi bọ̀ wá òye ọmọ ọdẹ wàláì, màálù ń léèyàn bọ̀ wá lọ́wọ́ ìwà ya ni o. Tó bá dúró, màálù Boko Haram tó bá ń lé ẹ̀bọ̀ Nàìjíríà wá, tó bá wàá ya ni. Tó bá jọ dúró wó sí bí ó ti gbé ẹ sọnù, tẹni tó kú ló gbé. Nàìjíríà government ò ní ṣe anything. Àwọn tó ti kú yìí nísìn, kí Nàìjíríà government máa fún àwọn èèyàn wọn? Àwọn tó wà láyé gan, ṣé wọ́n rí nǹkan gbà bìtà sẹ́ni tó ti kú? Ṣé bóyá ń ṣe fún wọn ní Borno? À ń sọ fún yín, ọmọ Yorùbá, pé jẹ́ ká dìde, ká dá dúró.
Tá bá lórílẹ̀ tiwa, bí àwọn wèrè ṣe máa wọlé sórílẹ̀-èdè wa tí wọ́n bá jẹ́ tójú àwa àti wọn. Tábà lé ara ìjà lẹ́yìn wà, tábà nílẹ̀ tiwa, ara ìjà òní eyín wà. Anywhere, anywhere la máa fi protect ilẹ̀ wa. Aláwọ̀ ọ̀jọ̀gbọ́n tí wọ́n kàwé, tí wọ́n ní làákàyè nílẹ̀ Yorùbá, àwọn ọmọlúàbí wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ajá wọn ti bá já, àbí kíní kan wọn, ẹranko wọn ti bá já rìn, ó ti jẹ̀gbẹ́ wọn. Àwọn gan wọ́n ti sọ ìgbẹ́ di ṣàwámà, wọ́n ń gbẹ́ jẹ lọ́wọ́ yìí ni. Àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá, àgùntàn wọn tó bá já rìn, ó ti sàláyà ajá pẹ̀lú ìgbẹ́ gan, ó ń jẹ ìgbẹ́ burúkú burúkú jà àwọn ajá gangan lọ. Tó bá gbalẹ̀ wa, ó lè wà láàárín àwọn ọmọlúwàbí kó tó pé fẹ́ ya wèrè náà, máa reset brain ẹ fún ẹ, wọ́n jẹ́ kó yí ẹ. Ókè, Yorùbá ní wọ́n sí o gbé bàmúsẹ̀ ẹ̀kẹ́ àbókọ àbàjá àbókọ pélé. Ókè, ibi tí mi kọ̀ọ̀kan kan sì tí bá ń sọ̀rọ̀, ṣé òní mọ̀ pé ìwà lóyún tó ń sọ̀rọ̀ yìí? A máa mọ́ra wa nà án, àbókì kan wà ní wọlé. Tó bá máa wọlé, àwọn ọmọ ibi tó ti wá, wàá gba físà wọ̀lú wa ni. Ò ní wá ya wèrè akọ̀dédé wọ kiri wá pọ̀. Àwọn àwọn lẹ̀ fún yẹn máa kú dànù. Ìtọ́pàdé wọ́n lẹ̀ fún máa pa àwọn èèyàn wà lókè náà. Ibrahim Traoré sọmọ yẹn ń gá ìjẹ káàkiri ni, lọ́tún ló sì wọ́n protect ẹ̀ ni o. Pápá kò gbọ́dọ̀ kú. Ibrahim Traoré ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣìàmánò kọ́kọ́ kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú of the Africa, not just Africa gan, kò gbọ́dọ̀ kú of the whole world. Orí ò gbọ́dọ̀ fọ́, ìrà gbọ́dọ̀ rí of the whole universe. Ọmọ jọmọ lọ, Traoré àgbà, the champion international Saka Thomas Sankara ó nìyẹn. Àwọn tó wọ́n ń pè ní leader nìyẹn. Ó lè yá wẹ̀rẹ̀ nílùú ẹ̀ náà. Wọ́n máa wọlé, máa pa àwọn yẹn, máa pa wọn náà. Àwọn náà lẹ́mi méjì, ẹ̀mẹ́yọ̀ kan ni wọ́n. Tó bá ti ń wọlé, wọ́n ti ń ṣe fún àwọn, máa wá ṣe fún wọn padà. Tó bá pé 1,000 ni wọ́n, tó bá wá pé wọn ò ní pé lọ. Tó bá jẹ́ wọnú ara wa, wọ́rọ́ sí wọ́rọ́, kọ̀rọ̀ sí kọ̀rọ̀, wọn ò lè mọ olúwa jù wá lọ. Tó bá ya wọlé, wọn ò lè mọ kọ́nà kọ́nà, wọn ò lè mọ wọ́rọ́ sí wọ́rọ́. Àwọn máa bọ̀ straight ni. Àwọn ọmọ ìlú wọn ti lẹ́gò, wọ́n máa lẹ́gò dè wọ́n. Tó yẹ pé ìlú dẹ̀ ń da, ọmọ ìlú rówó jẹun, wọ́n rí nǹkan, wọ́n rí dáadáa ṣe. Àwọn ọmọ Ibrahim Traoré wọ́n lọ sùn sí títì, wọ́n protect president wọn. Gbàtí ìlú bá da, kò tí ì pọ̀ fún wọn ní Burkina Faso, kò tí ì yan pia. Lọ́wọ́lọ́wọ́ ní sẹ́lẹ̀ńsẹ́, wọn ra ń jẹ díẹ̀ díẹ̀, nǹkan tó ń ra ń jẹ ó ń tó wọn lẹ́nu. So tell me wetin I no know. Àwọn akọ̀rẹ́dẹ́ wọlé, wọ́n máa pààyàn, wọ́n á dẹ̀ lọ bẹ́ẹ̀. Wọ́n máa lọ sí, wọ́n kàn wọlé, wọ́n á pààyàn, wọ́n á dẹ̀ lọ bẹ́ẹ̀. Àwọn táwọn sá lọ bá nìyí o. Igi àbáfẹ̀yìntì gbogbo ẹ̀ẹ́gún ló. Ìyàwó ló kọrin yẹn náà? Ẹ tó bá mẹ́rin tó kọrin, bá mi kọ sí comment section. Wọ́n ní igi àbáfẹ̀yìntì gbogbo ẹ̀ẹ́gún ló jẹ́, ẹni ta ní kó fẹ́ ní lójú tún fata sẹ́nu. Owó kì í là kínú ọbọ̀lọ́kọ, gbígbó ajá kì í pajá, kíkàn àgbo kì í pàgbó. Ẹjẹ́ ń ráyè ṣe tèmi. Ìtàkùn tó ní kẹrin má gòkè àlọ́, ó ti dá ọba ṣọfọ no ọ̀fọ̀kọ́. Ọ̀rọ̀ Yorùbá ni ẹ̀rọ ìkìtì wọn ní bòmí, ọ̀rọ̀ Yorùbá ni. Àwọn gíga bá fẹ̀yìntì ní o. Àwọn gíga ọ̀ráyè wọ́n ní gé ewédú ò ní wọ́n pa wọ́n. Àwọn Nàìjíríà sójà, wọ́n ti sọ wọ́n di gé ewédú o. Ẹ̀wọ̀n bí gé ewédú ṣe máa ń rí, wọ́n ti sọ Nàìjíríà sójà di gé ewédú. This is how we will continue. Yorùbá Wuyi lórúkọ tèmi o. Yorùbá Wuyi ni mò ń jẹ́. If you are coming across my page for the first time, ah, ẹ dúró ṣe tẹ̀tàn pọ̀ lórí show yìí. Ẹ ti tẹ̀tàn pọ̀, kí ló dé? Kí ni mo ṣe fún yín? Ẹ̀yin tẹ̀ bàbá mi comment section lórí show mi tí mo sọ ọdún ọ̀rọ̀ ìkalẹ̀ tẹ̀lé pé mò ń ká lòlò, tí ẹ̀ wá ní comment, tí ẹ̀ ní. Ẹ má yẹ kínú bí mi o, kí má sọ fún yín pé ìgbẹ́ tó le lẹ́wọ́n máa yá ẹ. Kí ló dé? Abáṣọ adúgbò ọ̀rọ̀ yẹn ní sọ̀pínà tí ń sí comment section, èmi àti yín máa jà o. Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí ni mo ń jẹ́. If you are coming across this page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land, adáhùnlẹ̀ Yorùbá, ọmọjọmọlọ yẹlẹ́yẹ tí òkú méjì abẹ́ní ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ tí wàá níwájú federal government tó máa sign ní aláwọ̀ aláya aláwọ̀ ogun alájẹ́ ń gbọ́ máa déwájú Elédùmarè o. Yóò kí ń Ọlọ́run lọ́fẹ̀ẹ́, ó lè kú bí 99 times 99 times years kó padà wá sáyé. Sẹ́yìn ẹ̀yin Oníkù bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ Nigeria senators, ikùn gbogbo yín báyìí bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ yìí tí kò èrè tí kò tóbi náà, gbogbo yín ẹ̀kẹ́ yín, ọrùn yín dìndíndíndín. Ẹ̀yin fowó olówó ẹ fi ń ṣe omi kíní ara. Gbogbo àwọn wèrè tẹ àwọn onídìí lálátẹ̀ ń kówó fún àwọn ọlọ́mú àti ẹ̀gbọ́n káwọn yẹn gan tiẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ẹ̀yẹ kémi náà pòwe ta ni mò ń bá wí. Ẹ̀ àwọn tó máa ń kàgbé tó máa ń tẹ̀lé wọn káàkiri, wọn tiẹ̀ lè flaunt wọn lọ́dún ni. Ó dàbí pé mi ló kọ́ gbogbo wa lójú ọkàn o. Mo ti kàrí, ó lè pé èmi ló kàn gbogbo wa lójú ọkàn o. Àwọn tó máa ń tẹ̀lé àwọn olóṣèlú, tó máa ń flaunt wọn, tó máa ń post wọn, kí ló tí wọ́n post ẹ̀ ní 2025 yìí? Ó padà kan, ó padà kan anybody. Tinubu àkànbí ọmọ olódò orí, last last ó padà fi odó orin fún everybody lórí. Ó ti padà kan, ó ti padà sọkan anybody. Ọlọ́run yóò bá wí. Mo ti parí ìṣó. See you on my next show. Let me bring down the curtain. If you have not subscribed to my YouTube channel, tẹ subscribe button yìí o, ẹ dẹ̀ tẹ notification bell yín sí ọ. Ṣe gbádùn show yìí? Èwo lẹ fẹ́ ń bẹ mú kan òyà tó ní kí n máa fi ohùn sọ̀rọ̀ àti kò sí wàhálà. See you some other time. Bye bye, I love you. Ó dàbọ̀.